Ayẹyẹ ọdún mọ̀mí-mọ̀-ẹ́ ti ọmọ Àgàbí Amúròpákùlé ti ìlú Ìpòbẹ́ ti wáyé. Àwọn ọmọ Amégúnlànà oko ti ṣètò láti sàmì sí ayẹyẹ ọdún wọn ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún 2024. Lásìkò tó ń ka ìwé àpilẹ̀kọ ẹ̀, alága fún àwọn ikọ̀ ọ̀hún tó gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé ńbẹ̀, olóyè Ṣàngó Jean-Claude ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé lójúbúrú gbogbo àwọn ẹni tó wà ní ìkàlẹ̀ nípa ìdùnnú àti ayọ̀ rẹ̀ fún ayẹyẹ ọdún ọ̀hún, níbi tó ti ń rọ àwọn mọ̀lẹ́bí ọ̀hún láti rí i pé ayẹyẹ táwọn ń ṣe lónìí, àwọn ṣàmúlélẹ̀ ẹ̀ fáwọn ọjọ́ iwájú. Àti kékeré gbadé fi ọ̀pọ̀lọpọ̀ àdúrà lélẹ̀ lásìkò tí ó ṣàbẹ̀wò síbẹ̀ káwọn oníròyìn tó yọjú sí apá abẹ́. Ayẹyẹ ọ̀hún ló wáyé níbi tí ogunlọ́gọ̀ àwọn alága ti jókòó ní rẹpẹtẹ láti kópa níbi ayẹyẹ náà. Síwájú eléyìí, ọ̀gbẹ́ni Adébólú Sylvain tí gbogbo èyí mọ̀ sí Baba Sẹ̀lẹ̀ ló kọ́kọ́ ṣe àlàyé lórí ìtàn ibi tí àwọn ọmọ Àgàbí ti kúrò débi tí wọ́n dé lónìí àti àwọn oríkì ọlọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n fi pẹ́ ta níbẹ̀. Ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó péjú pésẹ̀ kò lóǹkà. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún taari bá sọ̀rọ̀ ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Kò sí wọn yóò dáa pé fún ká papọ̀ lé àwọn ọmọ bàbá mọ̀rí ònìyàn líbi ẹni sí yé nkórí wò yóò jẹ́ ọ̀gá ìdò tó lakún lílùú Ìkútọ́nu líbi à ń pè ní sẹ́náṣù ní mo mọ̀ bí ọmọ bàbá mi ni. Bẹ́ẹ̀ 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 ìríṣẹ́ ìríṣẹ́ ònìyàn. Ǹjẹ́ bàbá sọ kẹ́lí mọ̀mí ìmọ̀ ẹ̀, mọ̀mí ìmọ̀ ẹ̀ ó dá lérí ohun púpọ̀. Ó lọ mìíràn ìyẹn àjọ mọ ìra yín, ìyẹn àjọ máa jẹ, ìyẹn àjọ máa mọ àwọn ẹ̀kọ́ ni mọ̀ra yín. Àmọ́ nípa irú ìpépọ̀ wọn yé ń mú àtọ́mọ́ra wa síwájú àti síwájú sí i.
Kọ́lọ́run wá ṣe ìwòyí ẹ̀mí ọdún náà kó tún dùn jù báyìí lọ, ká tún pọ̀ sí jù báyìí lọ. Ìnọ́rọ̀ pípọ̀, àmọ́ mo dúpẹ́ gan-an fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó tẹ̀lé wa débí lónìí.
Àmọ́ àdúpẹ́ sọ̀lí àlàáfíà wọ̀ à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó kú gbogbo wa sílẹ̀ di ọdún yẹn ń bọ̀, kó sì bọ̀ wá tọ́ ìgbà náà ṣe, torí ìgbà náà dùn.
Ọlọ́run ṣọ́ mi ló ṣọ́ gbogbo àwa táwa ń bí fún tọjọ́ ẹ̀ní. Mo wá ń rọ àwọn tó kù, mo ń rọ ọkùnrin, mo ń rọ obìnrin tí ò wá bí níjọ́ ẹ̀ní wípé ọdún tí ń bọ̀, Ọlọ́run ó ṣọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Àdúrà gbogbo wa ó gbà. Ọlọ́run ṣe àwọn tí ò wá bí lẹ́ni, ọdún tí ń bọ̀ gbogbo ẹsẹ̀ wa ó pè lájọṣe àṣeyọ ẹ̀. Mo sì wá ń rọ àwọn tó wá bí lẹ́ni, mò ń kí wọ́n pé ó ṣeun gan-an kí wọ́n kú ọ̀rọ̀ wa, wọ́n délé láyọ̀.
Múra ẹ̀ láti pé oṣù mélòó sẹ́yìn, ó wáyé láyọ̀ àtàláfíà. Bẹ́ẹ̀ ṣe ń wò yín ẹ̀rí sọ lé ọ̀pọ̀ ènìyàn ló jáde, bẹ́ẹ̀ ni náà ni ọ̀pọ̀ kò rẹ́yè, ọwọ́ pọ̀ ká. Èè máa tọrọ lọ́wọ́ Ọlọ́run ìwọ́n jẹ́ ìdíwọ́ fún kálukú àwọn ikọ̀ rẹ́yè wá lọ́dún ni Ọlọ́run kó mú kó nọ́rọ̀ wọn fún wọn kán lè rẹ́yè ká pọ̀ kájọ ṣe àjọ̀dún àwa ọmọ Amóròpákùlé ti ìlú Pòbẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀sọ́lọ̀ TV pẹ̀lú ẹ̀dúró tì wọn láti bẹ̀rẹ̀ ìmúra ọdún yìí títí dòní.
Gbogbo ẹni ó bá jẹ́ ọmọ Yorùbá ló bá gbọ́ sọ ni wọ́n ń ṣe nǹkan lídìílé Ìtòwú. Ọ̀mọ̀ràn mo lè gbà á lè pé kó ti gbára kọ́ nípìn náà ẹ̀. Nítorí ọlọ́kùnrin fífọ́ kán gbé wa ní ìyá àbí ilé baba, ọlọ́kùnrin fífọ́ kán gbàgbé wa. Gbogbo ìgbà bá pè é lídìílé, gbogbo ìwọ̀n bá ní fún débẹ̀. Àmọ̀ràn mo fẹ́ fún gba.
Onírúurú àwọn ènìyàn tó ṣètò yìí, Alhaji Zulkiful Adékànbí àti Jean Paul Adébólú àti ọ̀gbẹ́ni Adébólú Gerard pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ tí wọ́n mú ètò ọ̀hún lámúṣeṣe ni wọ́n ti fi ọ̀rọ̀ ìdùnnú ọlọ́kan-ò-jọ̀kan fi kan ìdílé náà. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà ló péjú pésẹ̀ síbi ayẹyẹ ọdún ọmọ Àgàbí Amúròpákùlé ti ọdún 2024. Alága ẹgbẹ́ náà tí aláǹfààní àti bá sọ̀rọ̀, àwọn náà pẹ̀lú fi gbólóhùn kan léde fún wa. Ẹ̀já gbọ́dọ̀ tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ̀ TV.
Ọyẹ fọ̀lí pé à ń rí ìgbà òní à ń pọ̀ sí, ó sì dùn, ijó wọ̀ lídìí ẹ̀. Donc ọyẹ fọ̀lí yé ń bọ̀ wá òní à ń kọ́tọ́ pọ̀.
Lára àwọn àgbààgbà ìdílé tí àríbá sọ̀rọ̀ ní bàbá wa Adébólú Benua, ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa.
Àlíkà ṣe ọdún ìmọ̀ mi mọ̀ ẹ̀ ni ọdún mọ̀mọ́ ìmọ̀ ẹ̀ náà yóò sì lè ká ṣe àṣẹ dẹ́pọ̀ ìkàfù ríra ni àti iṣẹ́ àkọ́kọ́ ká ṣe èkejì èkejì èyí tí a ń ṣe náà ó jàun ya kò ní èrò ẹ̀kẹ́ láàyè ni yọlọ́run pẹ̀lú áńgẹ́lì àwọn tí a fò ayọ̀dẹ́ lọ yẹ ni ẹ̀yin náà yẹ́ sì tì ní lẹ́yìn yọdún náà fún yẹn ni ẹ̀yin náà yóò rí àánú Ọlọ́run gbà.
Success Adékànbí ló da ìlú bọ́lẹ̀ kí ohun gbogbo tó wá sí ìparí tí fàájì lọ ní rẹpẹtẹ. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.